Ilẹ̀ Òwu ó jẹ́ ìlú tí ó lágbára. Àwọn obìnrin wọn akíkanjú, àwọn ọkùnrin wọn jagunjagun, àwọn ọmọdé ibẹ̀ gan alágbára ni wọ́n. Ọba ilẹ̀ Òwu ó jókòó sí orí àtẹ pẹ̀lú àṣẹ àti agbára. Ó jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí ó tóbi torí wípé wọ́n ní agbára, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì máa ń bẹ̀rù wọn. Tí a bá wo 16th, 17th century, ìlú tó lágbára ni. Kò sí ìlú kankan tí ó lè dojú ìjà kọ wọ́n. Kò sí ìlú kankan tí ó fẹ́ bá wọn jà. Kò sí ìlú kankan tí ó fẹ́ dojú ìjà kọ wọ́n torí pé wọ́n lágbára. Wọ́n sì ní àwọn oríṣiríṣi ohun ìjà àti ogun tó gbóná. Ṣùgbọ́n ní ọjọ́ kan, arábìnrin kan láti ìlú Apòmù ó lọ sí ìlú Òwu láti ra ọjà. Ló bá ṣe arábìnrin yìí, wọ́n yàn jẹ. Arábìnrin náà sunkún, ó lọ sí Ifẹ̀, ó lọ fẹjọ́ sùn. Ifẹ̀ gbọ́, Ifẹ̀ gbà, Ifẹ̀ bínú. Ọ̀yọ́ tó ti ń bínú sí ilẹ̀ Òwu tẹ́lẹ̀, àwọn náà dìde. Ẹ̀gbá náà kò gbẹ́yìn. Gbogbo àwọn ìlú mẹ́ta yìí ló parapọ̀ láti bá ìlú Òwu jà. Ẹ mọ̀ pé ìlú Òwu ó jẹ́ ìlú tí ó lágbára. Bí àwọn ìlú mẹ́ta yìí ṣe parapọ̀ láti bá wọn jà, wọ́n bá wọn jà fún ọdún 9 gbáko kí wọ́n tó rí ìlú Òwu parẹ́. Wọ́n rí oríṣiríṣi ìdojúkọ. Èyí tó wá burú jù ní oúnjẹ. Torí wípé gbà tí àwọn Ifẹ̀, Ọ̀yọ́ àti Ẹ̀gbá parapọ̀ tí wọ́n bá wọn jà, ìgbà tó máa di ọdún 5, wọ́n dìnà de gbogbo ọ̀nà tí àwọn Òwu fi ń rí ọ̀nà gbé oúnjẹ wọlú ìlú wọn. Èyí ló fà á tó fi jẹ́ wípé ogun náà wọ́n tètè rí Òwu kó lẹ́rú. Nígbà tí ó máa di ọdún 9 tí ebi ti ń pa àwọn ará Òwu, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń kú. Èyí ni ó wá fún àwọn Ẹ̀gbá, Ọ̀yọ́ àti Ifẹ̀ láyè láti lè dáná sun ìlú Òwu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló faragbá. Àwọn èyí tí wọn ò faragbá tó jẹ́ wípé jàǹbá díẹ̀ ṣe wọ́n, wọ́n ráyè wọ́n sá lọ. Wọ́n sá lọ sí agbègbè ìlú Abẹ́òkúta, ibi tí wọ́n ti rí àwọn àgbẹ̀ tí wọ́n ràn wọ́n lọ́wọ́. Ẹ má gbàgbé wípé àwọn ará Ẹ̀gbá wà lára àwọn tí wọ́n bá ìlú Òwu jà, ṣùgbọ́n ọ̀tá máa ń padà ń di ọ̀rẹ́. Nígbà táwọn náà wá rí àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí àwọn ará Òwu yìí, wọ́n gbà wọ́n mọ́ra. Wọ́n jẹ́ kó gbé àgọ́ wọn, èyí tí a mọ̀ sí àgọ́ Òwu ní ìlú Abẹ́òkúta. Wọ́n jẹ́ kí àwọn ará Òwu wá tẹ̀dó síbẹ̀. Ìdí nìyí tí ẹ bá fi lọ sí ìlú Ẹ̀gbá, ẹ máa rí àgọ́ Òwu ní ìlú Ẹ̀gbá. Kò kí ń ṣe ibẹ̀ gangan ni wọ́n ti ṣẹ̀ wá, àti ìlú Òwu ni wọ́n ti ṣẹ̀ wá. Ogun ló ṣẹlẹ̀, ìjà ló ṣẹlẹ̀ tí wọ́n fi sun ìlú Òwu ná. Ọ̀tá máa ń di ọ̀rẹ́, ọ̀rẹ́ sì máa ń di ọ̀tá. Ṣùgbọ́n nígbà tí ìjà náà le koko, àwọn èèyàn rí wípé ìjà yìí ó ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù, ẹ má jẹ́ kí a bára wọn jà mọ́. Ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀, ìlú Òwu ó ti di ìlú tó ti parẹ́, tó ti parun, tí wọ́n ti dáná sun. Tí a bá dẹ̀ rí ìlú Òwu, ohun tí ó ṣe wọ́n yẹn kò tíì kúrò, kò tíì tán, bá tẹ̀ jẹ́ pé ogun bá ń tán, ṣùgbọ́n àpá ẹ̀ ó sì wà ńbẹ̀. Tí a bá rí ìlú Òwu, kò ń ṣe ọ̀kan lára àwọn ìlú tí ó gbajúgbajà mọ́ ní ilẹ̀ Yorùbá. Ogun ló fà á tí ó fi rí bẹ́ẹ̀. Kò ń ṣe bẹ́ẹ̀ ní àtẹ̀yìnwá, ṣùgbọ́n tí ogun bá ṣẹlẹ̀, mọ̀ pé oríṣiríṣi ohun ni ó ń ṣẹlẹ̀. Tó ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti wá mọ díẹ̀ nínú ìtàn Òwu lénìí. Wọ́n ní ẹ̀ ṣókí ni ọbẹ̀ oge, a kì í sọ̀rọ̀ tán. Tó ẹ̀yin ọmọ Òwu tí ẹ ń wò mí lónìí, ẹ jọ̀ọ́ bá mi kọ sí comment section, ẹ bá mi dárúkọ yín, ibi tí ẹ ti ń wò mí àti oríkì ìlú Òwu gan. Yorùbá bọ̀ wọ́n ní dídùn dídùn ni ọsàn ń so. Gbogbo ibi tí a bá lọ, a máa bá ire bẹ̀, a máa bá dídùn dídùn, ayé wa máa dùn. Gbogbo nǹkan tí ó ń dùn wá nínú kò ní dìbàjẹ́. Èmi náà ni Bọ́láńlé Onísítórì. Ó dìgbà.